Mo kí yín, ìyá mi, bàbá mi, lé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàbọ̀. Etí tẹ́ fi ń gbọ́ wa ní di o, bákan náà ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, àná Ọlọ́run máa ń jà fún wa níṣẹ́. Torí ẹ̀ nínú mi ṣe máa ń dùn pé mo wà ní Yorùbá Nation, nítorí wípé ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbani, bẹ́ẹ̀ sì létí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́rọ̀. Ohun tó fi lè mú kọ́lọ́run rán Trump dìde, àṣé ńgbà tí Trump fẹ́ wọlé, àṣé ó ń bọ̀ wá gbèjà ọmọ Yorùbá ni. Now, ṣé ẹ mọ̀ pé Trump sìn ó ti kó jìnnìjìnnì báwọn ìjọba Nàìjíríà? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dúpẹ́, ẹ jẹ́ á máa dúpẹ́. Ọlọ́run ti gbàdúrà wa o, Ọlọ́run ti gbàdúrà wa, nítorí pé Ọlọ́run ti fi Trump, ó ti fi ṣe pàṣán fún àwọn olóṣèlú Nàìjíríà, fún àwọn ọ̀jẹ̀lú ilẹ̀ Nàìjíríà, fún àwọn ọ̀bàyéjẹ́ ilẹ̀ Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di jìnnìjìnnì. Trump ti dẹ̀rù jẹ̀jẹ̀ fún wọn, nítorí Trump ti fún, ó ti sanction wọn ni o. Trump ti sanction everybody wọn. Ojú oníkálukú wọn ti wá bó báyìí, nítorí Trump ṣetán láti fìdí aṣebi, láti fìdí rẹ̀ hàn. Bẹ́ẹ̀ ni, ó ṣetán láti fìdí aṣebi hàn, nítorí pé ó ti sanction orílẹ̀-èdè Nàìjíríà. Now, àwọn àjọ Kìrìsìtẹ́nì ti dúró tán o. Bẹ́ẹ̀ ni, kódà láti òkè lọ́hùn ni, láti àjò láti US ni àwọn fadá abẹ gan ti gbóhùn igbe Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, láti US ni wọ́n ti gbóhùn igbe Nàìjíríà, lọ́ ti rí wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ló wá mú kí fadá òun náà dìde o. Bẹ́ẹ̀ ni, èyí ló mú kó dìde, kó ní ẹ wá, ẹ jẹ́ ká dá sí ọ̀rọ̀ Nàìjíríà, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa pa àwọn Kìrìsìtẹ́nì ibẹ̀ tán. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ náà, ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ ní Benue láìpẹ́ láìpẹ́ yìí, tó ti di jìnnìjìnnì, tó di olórí du orí ẹ̀, èyí ló mú káwọn fadá náà jáde tán, tó kóra wọn lọ bá Trump pé àhàhà, kí ló dé tó fi jẹ́ pé àwọn ẹlẹ́sìn kejì ṣe wá ń pa Kìrìsìtẹ́nì? Èyí gan lásán gan ó tó nǹkan tó kọni lóminú. Yìí tó tún wá jẹ́ pabambarì rí pé níṣe ni wọ́n tún àwọn gba àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jí gbé, tó ń wọ ṣọ́ọ̀ṣì gbé wọn, tí wọ́n ń ṣe bó ṣe wọ́n nílùú Benue lọ́hùn, tí ó jẹ́ wípé kò wá sẹ́ni tó lè dá wọn dúró, tí ó jẹ́ pé kò sẹ́ni tó lè dá wọn dúró. Tó bá tún wá jí wọn gbé tán, ṣe rí i pé wọ́n máa jí wọn gbé. Tó bá jí wọn gbé pẹ̀lú ipá, pẹ̀lú ìbọn lẹ́yìn, pẹ̀lú ìbọn lọ́rùn, lọ́ máa fi ní dandan dandan o gbọ́dọ̀ darapọ̀ kó o di ẹ̀sìn mùsùlùmí. Àhàhà, kí ló dé? Ṣebí freedom wà láti choose nǹkan téèyàn bá ń fẹ́, ṣùgbọ́n kò ṣe bí tọrọ àwọn agbésùmọ̀mí o. Débi débi wípé èyí tí ó bá wá kọ̀ tó lòun ò gba mùsùlùmí, ikú ni fún wọ́n máa pa ni. Èyí ló wá mú káwọn náà dìde o, tó yarí, tó kó gbogbo ẹ̀pọ̀, tó lọ bá Donald Trump pé wá o, àwọn aráabí yìí ń pa àwọn ọmọ wa, fúndìí èyí dìde kó o gbè wá níjà. A ò lè lajúlẹ̀ kó máa pa àwọn Kìrìsìtẹ́nì all in the name of what? Ṣé ká sọ pé in the name of ẹ̀sìn wọn ni? Tó bá tún wá kọ̀, tó bá tún wá ní ò ṣe mùsùlùmí, ikú ni fún ẹ, àbí ikú tún ni. Fúndìí èyí, Trump náà gbọ́, àánú ṣe é. Trump gbọ́, ó gbọ́ igbe ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ó gbọ́ gbé àwa Yorùbá ni o, nítorí wípé àwa náà ò sùn, a ò wo lórí wípé ká lè máa tú àṣírí ibi, àṣírí ìkà, ohun gbogbo tí àwọn Fúlàní àtàwọn agbésùmọ̀mí tó ń ṣe sí ilẹ̀ wa. A sùn, a ò wo. Torí ẹ̀ la ṣe máa ń sọ pé kẹ́ máa bá wa kọ sínú comment section gbogbo àwọn ìwà ìkà, gbogbo àwọn iṣẹ́ ibi tẹ́ mọ̀ pé àwọn Fúlàní ti ṣe. Ẹ máa bá wa kọ sínú comment section, torí ṣẹ́rí nǹkan tẹ́rọ ń bá wa ń ṣe yìí, òun gan ló fi ń spread lọ́dọ̀ àwọn àjọ United Nations, táwọn náà fi ń gbàgbé wa pé sẹ́ẹ̀ àwọn ará bíi ti ń pa ọmọ Yorùbá jù. Èyí ló wá mú kí Trump gan ní òun máa sanction gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà, kó tiẹ̀ túṣu désàlẹ̀ kòkó wọn. Kí Trump bá wa túṣu désàlẹ̀ kòkó wọn, gbogbo àwọn tó lẹ́bọ lẹ́rù pátápátá ní káṣírí wọn kó tú, nítorí èyí tó ṣe fún wa ti tó, èyí tó pa wá nípakúpa ti tó. Àṣírí wọn ò dẹ̀ ní bò láyé.
Èyí ló wá mú kí ìjọba Nàìjíríà máa gbọ̀n jìnnìjìnnì, nítorí wọ́n rí i pé ọwọ́ Trump ti fẹ́ bá àwọn. Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Ṣé ẹ rí i pé ohun ayọ̀ ni Ọlọ́run ti ń gbàdúrà wa? Bẹ́ẹ̀ ni nǹkan tó máa ṣẹlẹ̀ tí Nàìjíríà ni pé ó gbọ́dọ̀ pín. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ pín, torí bí bẹ́ẹ̀ kọ́, orílẹ̀-èdè ò lè dá dúró. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa ó ní iṣẹ́ rí ọba tó ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, òun gan pẹ̀lú ẹni tó ń da orílẹ̀-èdè rú. Bẹ́ẹ̀ ni àwọn gan pẹ̀lú ẹni tó ń da orílẹ̀-èdè rú. Ṣé rí bákan náà, iṣẹ́ wa bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho ṣá, iṣẹ́ wọn ń sọ̀rọ̀, nítorí wípé àwọn náà sùn wọn owó láti rí pé Yorùbá Nation ó bọ́ sí ìmúṣẹ. Bákan náà, orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ dákun o, ẹ ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo àwọn ọ̀jẹ̀lú ilẹ̀ Nàìjíríà, wọ́n ti dójú tì wá, wọ́n ti já wa kulẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá lọ́wọ́ àwọn alágbára ilẹ̀ Nàìjíríà yìí. Nípa kí ni ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó máa jẹ́ kí Nàìjíríà tètè pín ni Ọlọ́run ti ń ṣe yìí o. Bẹ́ẹ̀ ni, òun lọ́lọ́run ti ń ṣe, nítorí tí àwọn orílẹ̀-èdè United Nations tó ti ń rí gbogbo bó ṣe ń lọ yìí, táwọn US náà ti ń bù sí i, ó fi hàn pé Ọlọ́run ti ń gbàṣírí, Ọlọ́run ti ń gbàdúrà wa. Mr. Trump, we want Nigeria should be divided as soon as possible. Bẹ́ẹ̀ ni, kórílẹ̀-èdè yìí, kí oníkálukú bọ́, kóníkálukú free lọ́wọ́ ogun ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run olùbùkún, dákun gbà wá o, bá wa pín orílẹ̀-èdè yìí níyà, jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ kó to save a lot of souls and property. Bẹ́ẹ̀ ni o, kó ní kálukú bọ́ sórí ilẹ̀ wọn. Ẹ wo, we been looking at the government for long. A ti ń wojú ìjọba fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n ò ràn wá lọ́wọ́, nítorí wípé àpò wọn ni gbogbo wọn ń dù. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká tí fèyí sọ fún yín pé mega rally yìí, ẹ dákun, ẹ jẹ́ ká tú yáyá, ká tú yàyà o. Ẹ jẹ́ ká máa pariwo fún wọn létí pé Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only solution. Let's go our separate way, divide us, that's it. Yorùbá Nation is a mission that must be complete. God bless Yorùbá Nation. Ẹ wọ ẹ̀yin mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàrá èèyàn nílé lóko lọ́nà lọ́tún pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ nà wò. Gbogbo ẹni tó bá máa lá òní dé, òun máa lá òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún fórílẹ̀-èdè tèmi o.